Ẹ káalẹ́. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, gbogbo àwọn ọmọ Yorùbá àtàtà. Mo kí wa káàkiri gbogbo àgbáyé, gbogbo ibikíbi tọ́lọ́run bá ní wípé a wà, mo kí wa. Ọ̀rọ̀ tí mo bá wá lálẹ́ yìí, ó ṣeni láàánú gan. Ó ṣeni láàánú gan, ó ṣeni láàánú. Ó ṣeni láàánú. Ìṣẹ̀lẹ̀ tí ò dáa kan ló ṣẹlẹ̀. But kí n tó mẹ́nu lé àárín yẹn, gbogbo wa là ń ṣiṣẹ́ owó. Gbogbo wa là ń gbàdúrà gbogbo ọ̀nà wípé kọ́lọ́run kó túbọ̀ mú ìlú dẹ̀rùn fún gbogbo wa. Wípé iṣẹ́ kékeré, owó ńláńlá, gbogbo ọ̀nà tí ó bá lè wù ká máa gbà tá fi ń ṣe iṣẹ́ wa, tó fi ń jáde fún wa. À ń bẹ Ọlọ́run ní gbogbo ìgbà wípé kọ́nà yẹn kó tún dẹ̀rùn, kó jẹ́ pé iṣẹ́ kékeré báyìí, owó ńláńlá ní kí Ọlọ́run ọba kó máa pèsè fún wa. Ìlàdúrà tí everybody ń gbà o. Kò sẹ́ni tó jí láàárọ̀ ọjọ́ kan tó sọ wípé ọ̀nà owó tó le kokoko tí ó mẹ́mi lọ, tí ó mú ẹ̀wọ̀n dání, tí ó mú wàhálà dání, tí ó mú fìtínà dání, tí ó mú ìfarapa dání, kò sẹ́ni tó lè tọrọ yẹn láyé. Bẹ́ẹ̀ ni. Ẹ wá rí wípé tá bá jára mọ́ṣẹ́, tá à ń ṣiṣẹ́ lọ, àwọn kan á sọ wípé iṣẹ́ kọ́ lowó, iṣẹ́ òun kọ́ lowó. Tá bá wá wo òwe yẹn dáadáa, tá bá wo ọ̀rọ̀ yẹn dáadáa, ẹ rí pé òótọ́ ni o. Ká máa ṣiṣẹ́ ní ńláńlá, ká máa ṣiṣẹ́ ní gbogbo ìgbà, kò determine wípé kọ́lọ́run kó kọ owó mọ́ wa, àdúrà làwọn máa gbà. Ẹlòmíì ń bẹ ní rójútùú iṣẹ́ tí wọ́n ń ṣe, owó á dẹ̀ wà, wọn á dẹ̀ jalè, wọn á ṣògùn owó, wọn á pààyàn, wọn á ṣe 419. Ẹ wà rí yẹn. Àwọn míì dẹ̀ ni wọ́n máa ṣiṣẹ́, tẹ́lẹ̀ wọ́n máa rí pé wọ́n ń ṣiṣẹ́. But á rí wípé iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn kò tún hàn nínú ayé wọn, wọ́n tún máa tọrọ jẹ ni. So tá bá wá rí àwọn tí wọ́n lómijé àánú lójú, tí wọ́n ṣiṣẹ́, tí wọ́n fara ṣiṣẹ́, tí wọ́n fọpọlọ ṣiṣẹ́, àìsùn àìwo tí wọ́n fi ṣiṣẹ́, tọ́lọ́run wá pọ́n wọn lé, tọ́lọ́run yẹ́ wọn sí, tọ́lọ́run wá fowó yìí tó fi jíǹkí wọn, tó fi ṣàánú fún wọn, tí èso owó díẹ̀ lówó tó pọ̀. Àwọn míì náà dẹ̀ wá wà, kì í ṣe pé owó yẹn pọ̀ lọ títí o. Kò ṣe pé bóyá pé owó yẹn pọ̀ gan-an. Ó pọ̀ débi wípé a rírú ẹ̀ rí nínú ayé. Kò ń ṣe yẹn. Ẹlòmíì ò ní ju 2 million, 3 million lọ, but nínú owó tó ní yẹn, ó tún ń ṣàánú. Ó ń ṣàánú fáwọn tí ò ní níwọ̀nba agbára, bágbára ẹ ṣe mọ. Lọ́nà tí ò ní gbà da iṣẹ́ tiẹ̀ náà rú, tí ò ní da jíjẹ mímu inú ilé ẹ̀ rú, tí ò ní ba ọmọlúàbí ẹ̀ jẹ́, tí ò ní jẹ́ kó kábàámọ̀ wípé kí ni ìtumọ̀ oore tí mo ṣe gan. Tí a fẹ́ túmọ̀ sí ìnákúnà rárá. A balance rẹ̀. Àwọn míì dẹ̀ wà tẹ́ pé Ọlọ́run sowó yìí fún wọn yanturu tí wọ́n fi ṣàánú o. Wọ́n ní owó yìí tó pọ̀ gan, tó pọ̀ gan, tí ò ń ṣe díẹ̀, wọ́n ní tó pọ̀ gan. But wọ́n fi ṣàánú fún anybody, àwọn kálá ni. Wọ́n rán anybody, wọ́n dẹ̀ rán yàn. Táwọn nígbàgbọ́ pé táwọn bá ń lọ sọ́run, a máa di owó yẹn dání ni. Kò yé yín, owó yẹn báyìí pé àwọn máa fi sin àwọn ni. Tí wọ́n nígbàgbọ́ ẹ̀, at the end of the day, wọ́n á kú náà, wọ́n ní sin owó yẹn mú wọn. Bí wọ́n sin mọ́ àwọn yẹn lọ wú sáré yẹn, wọ́n á kó yẹn kó ńbẹ̀. Ẹ wà rí yẹn. Ìṣẹ̀lẹ̀ kan ló wá ṣẹlẹ̀ ló mi ṣàtótónu yẹn lọ. Tá a bá rí àwọn tó bá lómijé àánú lójú, kì í ṣe pé bóyá millionaires ni wọ́n, kì í pé billionaires ni wọ́n, but ọwọ́ wọn bá tọ́lọ́run ní tọkàn wọn balẹ̀, tí wọ́n rí jẹ, tí wọ́n rí mu nínú ayé, tí wọ́n róhun gbé ṣe nínú ayé, tí wọ́n wá sa owó yẹn, owó tí wọ́n ní ẹ̀ tí wọ́n sa sọ́nà bíi 10, tí wọ́n á kó ìdá kan nínú ẹ̀, ìdá 10 nínú ẹ̀, 10%, tí wọ́n sa sọ́nà bíi 10, tí wọ́n kó ìdá kan, àbí wọ́n sa sọ́nà 100, 100%, wọ́n á kó 10% nínú owó yẹn. Ká pé owó yẹn ni wọ́n á kó jọ, wọ́n á wò pé kí la lè fi ṣe o, òkè. Ọdún ló súnmọ́ yìí. Àwọn ọ̀dọ́, àwọn ọmọ kéékèèké, àwọn kéékèèké, àwọn infant, àwọn ọmọ kéékèèké tí wọ́n ti gbọ́n, tí wọ́n ń fà dání, tí wọ́n ń pọ̀n sẹ́yìn, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí, pé ẹ gbé wọn wá. 5,000 ẹnìkan, 10,000 ẹnìkan, ẹ fún wọn ní ike paint rubber rice méjì, ẹ̀wà méjì, ẹ fi maggi sachet kan sí i.
Wọ́n ń pín fáwọn èèyàn, wọ́n ń pín fún wọn, wọ́n ń pín fún àwọn òbí mú ọmọ wọn wá. Wọ́n tò lórí ìlà, wọ́n dẹ̀ ṣe normal. Wọ́n ń pín fún wọn, kálukú ń gba tiẹ̀, ó ń lọ, kálukú ń gba tiẹ̀, ó ń lọ. Sáfẹ́ sọ pé èèyàn ò dáa ni? Sáfẹ́ sọ pé ìyẹn tayọ tí èèyàn lè ṣe tó lè fi ṣàánú, tá a lè fi ṣàánú fúnra wa? Kò tayọ, kò tayọ tá a lè fi ṣàánú fúnra wa. Àwọn kan ló ní tí wọ́n rántí àwọn tí ò ní rárá, tí wọ́n rántí rárá, tí wọ́n rántí àwọn tí ò ní, táwọn tó ń tọrọ lọ́wọ́ àwọn míì gan tẹ́ pé wọ́n á lé wọn ni, wọ́n á dúró géètì ẹ̀ lórí kí ló ń ṣe bẹ́ẹ̀, àṣìṣe jẹ́ lé wọn dànù. Bọ́tà bá wá láwọn tó gbówó yẹn jáde tá tó fi ṣe àánú, tí wọ́n fi ṣe àánú, tí wọ́n fi ṣe àánú fáwọn èèyàn yìí pé ẹ wá, ó ṣe ń bì kan, ẹ̀mọ onídìí yẹn bíi 5,000, wọ́n gbé àwọn kéèké yẹn wá, ó náwó yẹn fún wọn, kálukú ṣáájú àwọn túká. Ó gbé débàdàn. Ìyẹn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ni mò ń sọ yìí o, sí bàbá wa Alhaji Oríyọmí Hamzat, Alhaji Oríyọmí Hamzat. Ohun tó ṣẹlẹ̀ sí wọn ni o. Mi ní tàn yín, mi ní tàn yín. Aburú tí ò dáa ó ti ṣẹlẹ̀ sí bàbá yẹn, tí ò dára, tí ò sì fẹnu sọ. Àṣì ń bọ̀, ẹ má bá mi lọ, ẹ má bá mi lọ, a gbádùn ara wa, a gbádùn ara wa gan o. Ẹ máa rí àṣírí ohun tó ṣẹlẹ̀ sí wọn nípa olórí Naomi, pẹ̀lú olórí Naomi náà. Olórí Naomi yẹn, òun ló jẹ́ fọ́mà ìyàwó ọba Ọ̀nífẹ̀, gẹ́gẹ́ bá ṣe ń gbọ́. Ó wá ń ṣe ìkónilẹ́nujọ, ó ń fáwọn ọmọ kéékèèké lówó. Gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run bá gbàdúrà, òun náà tún ṣàánú àwọn míì náà tí ó kù díẹ̀ káàtó fún. Lẹ́nu lọ ṣe lọ́dọ̀ bàbá wa Alhaji Oríyọmí Hamzat. Ló di yánpọnyánrin kalẹ̀ o, ló di wàhálà kalẹ̀ sí gbòòrò báyìí o, lòkú èèyàn sùn lọ o, làwọn tó farapá pọ̀ o, làwọn tí wọ́n yọ ọmọ lẹ́yìn wọn tí wọ́n rọ́ ọmọ mọ́, tí wọ́n pọ̀ nílẹ̀ rẹpẹtẹ. Àwọn tó gbọ́mọ dání tí ò rọ́mọ mọ́, ẹ wàá rí yẹn. Ìpé wọ́n tó gbọ́mọ dání tó tò àbí tó dúró tó wá wọ́n náà wá gba ẹ̀bùn tí ẹ̀bùn ọdún, bóun náà ṣe ń yọmọ kúrò lọ́wọ́ ẹ̀, bóun náà ṣe ń yọmọ kúrò lẹ́yìn ọmọ tó fà dání, báwo ló ṣe rí mọ́ lọ́wọ́? Oríṣiríṣi kan ló ṣẹlẹ̀ ńbẹ̀. Kí Ọlọ́run ọba ó ṣàánú fún wa, má jẹ́ ká ṣoore ṣe o, má jẹ́ ká ṣe àánú ṣe. Débi pé tá bá gbọ́rọ̀ tí bàbá wa Alhaji Oríyọmí Hamzat tí wọ́n ń sọ jáde wípé kò dáa kíyàn máa ṣoore, kò dáa kí àwọn tọ́lọ́run bá ṣàánú kán máa ṣoore àwọn tí Ọlọ́run ò ṣàánú. Ẹ tún tọ̀rọ̀ tí mo sọ yẹn tuntun gbọ́ o, ẹ tún gbọ́ dáadáa o, mo lè fẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n ní kò dáa kí àwọn tọ́lọ́run bá ṣàánú kán máa ṣàánú àwọn tọ́lọ́run ò ṣàánú. Ṣé máa pé tó bá gbọ́ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn máa túmọ̀ bákan bákan, máa nítumọ̀ míì tí ò dáa létí àwọn èèyàn wípé ah, kí ni bàbá yẹn mí pẹ̀lú tó ń sọ yẹn? Ìrírí ni bàbá yẹn fi sọ̀rọ̀. Alhaji Oríyọmí Hamzat, ìrírí ni wọ́n fi sọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ sí wọn nínú ayé, nínú ara náà fi ṣe, náà fi sọ̀rọ̀ yẹn jáde. Wípé kò dáa káwọn tọ́lọ́run ṣàánú, tọ́lọ́run bọ́ àṣírí, kí wọ́n ṣàánú àwọn tí ò ní tí yà ń jẹ. Because ẹ wo ibi tọ́rọ̀ yẹn já sí nísìnyìí, wọ́n ní wọ́n ti gbé bàbá lọ sẹ́wọ̀n pẹ̀lú olórí Naomi. Ẹ wàá rí yẹn ní bàbá lórí gbólóhùn yẹn wá fi ń jáde wípé àwọn tọ́lọ́run ṣàánú kò dáa kí wọ́n ṣàánú àwọn tọ́lọ́run tí ó ṣàánú àwọn tí yà ń jẹ. Kí nìdí rẹ̀ ni wípé àwọn tí yà ń jẹ yẹn gangan, àwọn tí wọ́n lérò wípé wọ́n fẹ́ ṣàánú yẹn gangan, àwọn gangan ò ṣàánú ara wọn. Àwọn gangan ò gbàdúrà kí wọ́n yọ kúrò nínú ìṣòro àìríjẹ àìrímu, àìrínà àìrílò, àìníṣẹ́ lọ́wọ́, àìbẹ́gbẹ́dọ́gba. Àwọn gangan ò gbà á ládùúà kí wọ́n kúrò nú ẹ̀, wọ́n á rìn ìrìn rẹ̀, wọ́n á sọ ọ̀rọ̀ rẹ̀, wọ́n á ṣe ìṣesí ẹ̀. Kí ni tó fà á? Ìgbà tíyàn bá tẹ́ pẹpẹ kalẹ̀ wípé tọ̀ èèyàn 5,000 la nídìí o, èèyàn 20,000 la nídìí o, ọ̀ya ẹ̀tọ́ ní tó bá mú tí wọ́n ṣe fẹ́ nìkíní tó jáde, tí wọ́n kó 10,000 lé lọ́wọ́, tí wọ́n fún ní pintro ráìsì méjì, tẹ̀wà méjì, tí wọ́n fi magí lé lórí, tí wọ́n fi iyọ̀ lé lórí pé gbà wọ́n náà lọ fi sọdún, tí wọ́n fi 10,000 lé lórí. Tẹ́nìkíní bá gbà tó jáde, tẹ́nìkejì gbà tó jáde, ṣé mọ̀ pé láì ń dínkù nìyẹn, kò kún mọ́.
Line yẹn ń dínkù nìyẹn o. Kápẹ́ yẹn 1,000 ló wà lórí line àbí yẹn 5,000 ló wà lórí line, tẹ́nìkan bá ti yọ kúrò ń bẹ́ẹ̀ lè pín 5,000 mọ́, that is 4,999. Tẹ́nìkan bá tún yọ kúrò ń bẹ́ẹ̀, 4,998. Bí ó ṣe máa dínkù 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 nìyẹn tí ó fi kù ẹnìkan péré, tí wọ́n fi wá fún ẹnìyẹn ní tiẹ̀ náà tó ní ọ́fíìsì wọ́rọ́wọ́ tí ó jáde, tí ò ní pẹ́ ẹnìkan kan lẹ̀ mọ́, tí ó wàá kó àwọn olójú kòkòrò pé àwọn tó ti gbà tẹ́lẹ̀ náà, ẹ fẹ́mi náà sì mọ ẹsẹ̀ dé ni a ò ti wá lẹ́ẹ̀kan àrójú ẹ̀ omi ọdẹ mo jẹ wọn ní dààmú. Ẹlòmíì lè rò jìnnà síbẹ̀ tí lọ change aṣọ, change fìlà, ó change bàtà, ó padà wá pé ẹ̀gbọ́n bá wojú eléyìí ṣẹ̀ṣẹ̀ dé ní lóòótọ́, kò tí ì wá lẹ́ẹ̀kan, ó lè ti gbà lẹ́ẹ̀kan tẹ́lẹ̀. Ẹlòmíì ń ṣe bẹ́ẹ̀, ó ń gba ẹ̀ẹ̀mejì, ó ń gba ẹ̀ẹ̀mẹ́ta. Ọmọ kékeré wọ́n sọ pé wọ́n nídìí, àwọn arúgbó àgbàlagbà ló kún bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n ń ṣe, àwọn èèyàn ń rush wá látẹ̀yìn, wọ́n ti géètì lulẹ̀, wọ́n ń tẹ àwọn èèyàn mọ́lẹ̀, àwọn tó ṣubú sílẹ̀ tí wọ́n fi gbé wọn dìde, wọ́n ń tẹ̀ wọ́n mọ́lẹ̀ kọjá lọ ní ẹwà àárín yẹn. Ó di wàhálà, ó di sọ́ta yanyan sí baba lọ́rùn, sólórí Naomi lọ́rùn. Ọ̀tọ̀ làníyàn wọ́n ń sin yìí, ọ̀tọ̀ ni tó ń ṣẹlẹ̀ nínú ayé pé ọkàn tiwa balẹ̀. Ìyẹn olórí Naomi, Ọlọ́run bá àṣírí mi níwọ̀nba nínú tọ́lọ́run fi bá àṣírí mi, jẹ́ kémi náà mú díẹ̀ jáde kí n fi ṣàánú àwọn tó kù díẹ̀ káàtó fún. Sáfẹ́ sọ pé kò dáa ni? Sáfẹ́ sọ pé bad nínú ayé ni? Sáfẹ́ sọ pé irú ẹni báyìí dájú? Sáfẹ́ sọ pé irú ẹni báyìí ò mọ tó ń ṣe ni tàbí ìkà ni? Ẹ wo bí tí wọ́n change ìrìn àjò ẹ̀ gbà. Ẹ wo bí tí wọ́n change ìrìn àjò mọ́ lọ́wọ́ sí. Nísìnyí ọ̀rọ̀ yẹn ti ran bàbá wa Alhaji Oríyọmí Hamzat. Àwọn méjèèjì ń sìn yìí, wọ́n ní wọ́n ti kó wọn lọ sí ẹ̀wọ̀n, kan lọ fi wọ́n síbẹ̀ náà. Wọ́n láwọn tó kú ńbẹ̀ wọ́n pọ̀, àwọn tó fara pa wọ́n pọ̀, àwọn tí wọn ò rọ́mọ mọ́ wọ́n pọ̀. Ẹ wo àárín yẹn. Mo wá fẹ́ ká wo àwọn fọ́nrán kan. Ah, ó máa ṣe wá láàánú o, ó máa ṣèyàn láàánú o, ó máa ṣèyàn láàánú o. Oore ṣòro ṣe o, oore ṣòro ṣe o, oore níwọ̀n o. Àwọn tó ń sọ̀rọ̀ yẹn máa rò pé sọkúsọ ni wọ́n ń sọ ni. Àwọn tó ń sọ̀rọ̀ yẹn jáde wípé oore mà níwọ̀n, oore níwọ̀n, ọ̀rẹ́ sóre níwọ̀n fa. Àánú ni wọ́n sọ pé òun ṣe, ọ̀tọ̀ ni tí wọ́n máa sọ pé mean. Àánú ni wọ́n sọ pé òun ṣe, wọ́n lè change ẹ̀ mọ́ ẹ lọ́wọ́. Kí wọ́n relieve àwọn èèyàn wípé àwọn tébi ń pa yìí, kó tó gbẹ ibi díẹ̀ kúrò lára wọn fóṣù kan àbóṣù 2, ọ̀tọ̀ ní táwọn máa mú túmọ̀ ẹ̀, ọ̀tọ̀ ní ìgbésẹ̀ táwọn máa gbénú ayé fún olúwa ẹ̀. Mo fi ń sọ wípé owó yìí tá à ń lé káàkiri, tá a bá rí owó tán, ká tún gbàdúrà ọ̀nà tá a fẹ́ gbà tá a fẹ́ fi ná owó yìí tí ò fi ní gbé wa sátìmọ́lé. Ọ̀nà tá a fẹ́ gbà tá a fẹ́ fi ná owó yìí, tá a fẹ́ fi lò ó lọ́nà tí ò fi ní gba ẹ̀mí wa, ká kún fàdúrà. Ọ̀nà tí a fẹ́ gbà tá a fẹ́ rìn láti wípé ká lo owó yìí tí ò fi ní kó ìpalára bá wa, kó sọ wá di aláàbọ̀ ara. Ẹ wàá rí yẹn ni ló fi gba èrò, ló fi gba ọgbọ́n, ló fi gba làákàyè, ló fi gba òye, ló fi gba kí ara èèyàn kó balẹ̀, ló fi gba kéèyàn ní sùúrù, kéèyàn gbọ́n gìrìgìrì gìràgìrà kó nu ayé ẹ̀, kó settle down. Bọ́lọ̀ ń bá ló hit owó ẹ́n, Papa Blow tó hit owó, farabalẹ̀, má gbé gìràgìrà fi ná owó, because owó yẹn gan ó tún lè tiẹ̀ síbi tí ó tún lọ parí owó yẹn sí tó ká tágbára owó yẹn tó ní ká. Ó ní mo fi ń sọ o, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ó ṣeni láàánú. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́n tó ń lọ nípa Alhaji Oríyọmí Hamzat, olóòtú àti olùdarí Àgídìgbò FM, Àgídìgbò FM. Ah, ṣeni láàánú, ṣeni láàánú, ṣeni láàánú. Ọdún lọ sópin, everybody ló ń gbàdúrà yìí pé ká rí ọdún yìí láyọ̀, ká rí pẹ̀lú ìdùnnú, ká wọnú ẹ̀ pẹ̀lú ayọ̀. A tún ń gbà ládùúrà wípé kọ́dún yìí tó wọlé dé, ká tó fẹsẹ̀ tẹnu ọdún tuntun báyìí, ká tún rí ohun àrà, ohun tuntun nínú ayé wa tá máa gbé wọnú ọdún tuntun. Ẹ wàá rí yẹn o, kò ń ṣe kékeré o, kò kí ń ṣe kékeré.
Kò kí ń ṣe kékeré. À ń gbà ládùúà. Ǹjẹ́ àwọn eléyìí ro kàn sí pé eléyìí lè ṣẹlẹ̀ nínú ayé wọn? Ẹ rí i pé nípa ọ̀rọ̀ awuyewuye orí Lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́, mo máa ń tẹnu mọ́ ọ̀rọ̀ kan fún Lèmọ́mù Yunusa wípé kéèyàn ní ìmọ̀wé, kó ní ìmọ̀ kéwú, kó gba gbogbo oyè lórí ìmọ̀wé yẹn, kó gba gbogbo oyè lórí ìmọ̀ kéwú. Táwa rí i pé lóòótọ́ lóòótọ́ kò ra sàtífíkẹ́ẹ̀tì o, ó ṣiṣẹ́ débẹ̀ ni. Ó ṣiṣẹ́ débi ìmọ̀ yẹn ni, ìmọ̀ kéwú yẹn ó ṣiṣẹ́ débẹ̀ ni, ìmọ̀wé yẹn ó ṣiṣẹ́ débẹ̀ ni. Ẹ rí i pé mo máa ń tẹnu mọ́ nǹkan kan, ẹ̀ ń pọ́ nímọ̀ ó nímọ̀, ọgbọ́n dà láti lo ìmọ̀ yìí tí màá yóò fi ní kó sínú ìyọnu, àbùkù lọ́tún àbùkù lósì. Irú ẹ̀ náà ni tí mò ń sọ lọ́wọ́ ẹ̀ ló jẹ́ kí n fi wéra wọn. Nítorí bá jọra wọn là á fi wéra. Èpo ẹ̀pà wọn ló jọ pósí ẹ̀ lérí. Nísìnyí owó ni olórí Naomi ní láti fi ṣàánú, ó gbé dẹ́wọ̀n. Lèmọ́mù àgbà inú Lèmọ́mù Yunusa, ìmọ̀ lòun sọ pé òun ní làákàyè, lòun sọ pé ìmọ̀ ló ń sọ pé òun ní ìmọ̀ kéwù mọ́ gbogbo ẹ̀ gapá lórí mọ́mbà rẹ̀ every time. Ìmọ̀ yẹn ń kó àbùkù bá gbogbo ọ̀nà. Ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ nínú ayé. Lèmi fi ń sọ ńgbà mí wípé owó tá à ń tọrọ yìí, ìgbà míì ẹlòmíì padà máa rówó yẹn tán, owó yẹn náà ló tún máa kó wàhálà sínú ayé ẹ̀. Ó máa rí owó yẹn kó ló lè rí lọ́nà rọrùn tí ò ní fànira fún un. Ó wá pọgbọ́n àti lò ó. Tí ó bá wá lọ́gbọ́n àti lò ó, kó súnmọ́ àwọn tó ní làákàyè, tó nímọ̀, tó lóye. Tí ó bá wá lè súnmọ́ wọn, kó farabalẹ̀ nínú ayé, kó ṣe bígbà tó kankan sí lọ́wọ́ ẹ̀, kó farabalẹ̀, kó settle down, kó gbọ́n gìràgìrà gìrìgìrì kó nu ayé ẹ̀, kí wọ́n bá fura sí pé owó ńlá ń bẹ lọ́wọ́ ẹ̀, kó máa ra yí ọ̀nà wẹ́rẹ́wẹ́rẹ́, kó máa yí ọ̀nà wẹ́rẹ́wẹ́rẹ́, kó máa fa àṣírí yẹn hàn yẹn o. Ẹni tó bá lò fà àṣírí ẹ̀ pé má sọ fẹ́ lòmíì o, òun náà tún sọ fẹ́ lòmíì pé má sọ fẹ́ lòmíì, lágbájá ló sọ fún mi o. Ẹni tó sọ fún yàrá sọ pé má sọ fẹ́ lòmíì, lágbájá ló sọ fún mi o. Àárín ìjà ló ti lọ sọ̀rọ̀ ara ẹ̀ yẹn. Àárín ìjà ló ti lọ sọ̀rọ̀ ara ẹ̀ yẹn. Àárín ìjà ló ti lọ sọ̀rọ̀ ara ẹ̀ yẹn o. Àárín ìjà tó dẹ̀ ti lọ sọ̀rọ̀ ara ẹ̀ yẹn, àwọn tó wà nù ọjà máa gbọ́ yíkáyíká, àwọn tó tún jáde tí kúrò nù ọjà tó máa gbọ́rọ̀ yẹn pátápátá. Ò ní mọ ọ̀nà táburú máa gbà yọ sí ẹ. Ló fi yẹ kí ẹ̀dá kó mọ bó ṣe máa tó bá ṣiṣẹ́ tó lówó, kó jẹ́ kẹ́nu ẹ̀ bò, kó mọ bó ṣe máa lo owó yẹn. Ẹ wò àárín yẹn, ẹ wo àárín yẹn. Mo fẹ́ ká tẹ̀lé wá sìn ká wo fídíò kan, ó máa ṣèyàn láàánú gan fá. Alhaji Oríyọmí Hamzat, Olórí Naomi, kò ń ṣe kékeré o nínú ayé. Ẹ jẹ́ ká lọ wò ká fi kọ́gbọ́n.
Tí mo ti go through.
Kábíyèsí.
Ìròyìn tó ń dé sétígbọ̀ọ́ iléeṣẹ́ Kílárígbọ́ ní yàjóyàjó báyìí fi hàn wípé alága iléeṣẹ́ Àgídìgbo FM nílùú Ìbàdàn, ìyẹn Alhaji Oríyọmí Hamzat, ti wà ní ilé ìwòsàn báyìí. Ìṣẹ̀lẹ̀ yìí kò ṣẹ̀yìn àjálù ńlá tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn níbi tí ọ̀pọ̀lọpọ̀ ọmọdé tí wọ́n ti farapa, tí àwọn míín sì gba ọ̀nà ọ̀run lọ níbi àpèjẹ tí wọ́n pè láti dá inú àwọn ọmọ kékeré dùn nílùú Ìbàdàn, eléyìí tí Queen Naomi Ogunwusi tí ó gbé kalẹ̀, eléyìí tí iléeṣẹ́ Àgídìgbo FM àti àwọn ilé ìgbóhùnsáfẹ́fẹ́ míì tí wọ́n ṣe àtìlẹ́yìn ìpolongo fún ètò ọ̀hún. Wọ́n ní láti ọjọ́ Wednesday, ìyẹn ọjọ́rùú ọ̀sẹ̀ yìí, tí Alhaji Hamzat tí ó ti gba ìròyìn yìí, látìgbà náà ni ìjayà ọ̀hún tó ti mú wọn, òun náà ni ó jẹ́ kí wọ́n balẹ̀ sí ilé ìwòsàn, eléyìí tí ó jẹ́ pé látìgbà náà òun ni wọ́n ti wà bí wọ́n ṣe wà tí wọ́n mọ nǹkan kan mọ́ títí di àsìkò yìí.
Ìhòhò ni mo lọ lé lánàá, ìhòhò, ìhòhò ọmọlúàbí. Wọn sásọ kankan lára mi mọ́ lẹ́yìn boxer àti jean mi kékeré. Ìhòhò, tẹ́ bá rí picture, wọ́n ń gba fóònù lọ́wọ́ àwọn èèyàn lẹ́ẹ̀fi tí mo rí picture mi kó máa fly around. I was mo ń sunkún bí ọmọ kékeré ni. Àtọlọ́pàá àti road safety àti otman ni wọ́n ń rẹ̀ mí, táwọn òbí yẹn gan ń rí mi, táwọn gan bú ẹkún tí wọ́n ń sunkún.
Ìwé tí àwọn èèyàn wá fi ń ṣe, wọ́n ṣubú léra wọn ìsìn bẹ́ẹ̀ o. Mo dẹ̀ sáré débẹ̀, àwọn tó ṣubú yẹn jẹ́ àgbé wọn. Mo dẹ̀ ń gbé wọn, mo ń gbé wọn. Ẹ̀yin tẹ́ ẹ̀ sí bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ ṣubú sì tún rush wá wájú ẹ̀ sì tún tẹ̀ wọ́n again, nítorí tẹ́ ẹ̀ tí kí ni nǹkan náà tí wọ́n fẹ́ fún wọn? Kí ni nǹkan náà? Mo tún bọ́ orí rédíò, mo ní èyí tí wọ́n fẹ́ fún yín ò nítumọ̀. Wọ́n kàn fẹ́ káwọn ọmọ òdùnnú ni, ẹ̀bùn tí ò nítumọ̀ ní nǹkan lè padà wọ́n padà. Ojú kòkòrò, ìwà burúkú tó wà nínú ẹlòmíì kan tó yẹ pé Ọlọ́run fi dá, Ọlọ́run fi ṣe bó ṣe ṣe kí ní dà wá láàmú. Wàláì, I pity the woman, I pity her and I even pity myself. Èyí ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo sọ, mo ní tó jẹ́ kí n máa gbowó children carnival tí mo ṣe lágídígbò, mo ní mo fi ń regulate ẹ̀ ni. Owó tí mo fún ẹ, mo lè fún ẹ lọ́fẹ̀ẹ́, but tí n bá fowó sí i, wọ́n da gbogbo ẹ̀rù. Wọ́n ti yọ géètì fence mi, fence géètì àgídìgbò bó ṣe nípọn tó yẹn, wọ́n yọ, wọ́n ti tì, ó ti fẹ́ ṣubú lu àwọn tó wà nínú ilé ńjọ́ náà. Kí n tó mú kí ni ẹ bá lé wọn, ẹ bá lé wọn, tí mo lé wọn dànù. Nígbà tí n fi padà wọbẹ̀, géètì yẹn ti fẹ́ wó lu àwọn tó wà. Tí ẹ rí pé géètì ti fẹ́ wó ni? Tó bá dẹ̀ tí géètì yẹn tó wó, géètì tó ní òní, wọ́n rọ̀ wọlé, wọ́n wà máa tẹ àwọn tó wà tó ti wó lù yẹn, wọ́n máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ nítorí tí wọ́n fẹ́. They don't care. Life ò ní ìtumọ̀ sáwọn táwa gan care fún. Àwọn táwa gan fẹ́ mọ̀ ṣàánú yẹn gan ò láàánú ara wọn, wọn láàánú àwa gan. So ibi tá a bára wa dé ni o. Wàláhì, woman yẹn try o. Ọlọ́pàá tá à ń expect yọ kó dé ní 8 o'clock, wọ́n ti dabẹ̀ yẹn rú láti 5 o'clock. Ìta sọ ìṣẹ̀lẹ̀ some minutes to 7 náà bẹ̀rẹ̀ sí ní tẹ àwọn mọ́lẹ̀.
Aláàjì, á jẹ́ wípé wọ́n já géètì wọlé nìyẹn o.
Ah, géètì tó yẹ pé wọ́n ti tì, ọdẹ wà ń bẹ̀, wọ́n fọ́ọ̀tì géètì, okùn tí wọ́n fi ti géètì láàrin break ni. Tó wà ní 400, ó sì wá wájú oní nọ́mbà 3, ó sì lóun ọ̀yà fọ́tò, ó sì bẹ̀rẹ̀ wàhálà. Ẹlòmíì ó ti ọmọ ẹ̀sìn mi báyìí, ọmọ òṣùbù yóò forí gbálẹ̀, yóò mọ̀ ṣẹ̀jẹ̀. N lè sọ iye òbí tí mo ti arrest silently fúnra mi tí mo tì mọ́lé nítorí bó ṣe ṣe ọmọ. Mo ní mo fẹ́ ṣe, mo fẹ́ fún wọn lóúnjẹ ní Kòtò Àánú. Mo pè yẹn 1,000, èèyàn 3,000 plus dẹ̀ wá. Mo sì dá wọn 1,000 ló ń tán. Ẹ̀yin 3,000 tó kù ẹ̀ tó kò lè, ẹ̀yin 2,000 tó kù ẹ̀ tó kò lè tó ń táwọn yẹn gbà tọ́ra àwọn mo pè, ṣùgbọ́n ẹ̀yin náà ò ní sanwó lọlé o. Mo fún wọn ní rice abọ́ 2, ẹ̀wà abọ́ 2, gàrí abọ́ 4 ni mo fẹ́ nìkọ̀ọ̀kan náà àwọn tí mo pè yẹn o. Ṣé mọ̀ pé èèyàn kan nínú àwọn tí ò rí gbàdé lọ́ba pé dákun, ó tiẹ̀ jẹ́ gàrí agolo 5 fún mi nínú tí wọ́n fún ọ. Ó lóun ò lè fún o, ó lóun ò lè fún, ó lè dànù. Nígbà tí mo wá fẹ́ mọ fún àwọn tí ò rí gbà lákọ̀ọ́kọ́ padà tí mo ní wọn ó tò, ṣé ẹ mọ̀ pé ẹni àkọ́kọ́ tó lóun ò lè fún yẹn tún padà wá tò, ó dẹ̀ ń tì wọ́n, ó dẹ̀ ń dabẹ̀rú. Kò mọ̀ pé mo rí òun lákọ̀ọ́kọ́, ó sì padà wá fẹ́ mọ́ dabẹ̀rú. Greediness, ojú kòkòrò, ìmọ̀tara ẹni nìkan. Tó bá ti jẹ́ pé nǹkan ọ̀fẹ́ wọn kò rí life ọmọ wọn, wọn tó ọmọ rí ó jẹ́ wọn ọ̀mọ́ nítorí ọ̀sọ́ ọmọ wọn ò kí ẹ̀ díwèé tí wọ́n ṣe máa ń ṣe. Ọlọ́run kódà ó dàbí pé kéèyàn máa lójú àánú gan, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí gan, bóyá Ọlọ́run ò fẹ́, because èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọmọ kékeré wọn pè, àwọn àgbàlagbà lọ wá. Ìyá arúgbó kan bẹ́ẹ̀ nígbà tí mo gbé dìde tí mo ní màmá ọmọ yín dà, ó lóun ọmọ ọmọ wa. Arúgbó, kí ni ẹ wá ṣe ń bì? Ó lóun ọ̀rọ̀ Oríyọmí yóò fẹ́ fojú kun Oríyọmí ni. Ilẹ̀ fi wá bí ètò tí wọ́n pè fún ẹ̀ sí làgídìgbò màmá, torí Ọlọ́run ẹ̀ sí làgídìgbò. Àwọn àgbàlagbà yẹn náà dẹ̀ ń ṣubú. Tí wọ́n bá ti ṣubú báyìí, àwọn ọmọ kékeré ó fẹsẹ̀ kọ́ wọn, ọmọ kékeré ó ṣubú. Ẹlòmíì náà, màmá ṣẹ̀wọ̀n pé yóò fọ́ nìsí pé nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, a bá àwọn ọmọ oṣù 2, oṣù 4, ọmọ ọdún 1 níbì kan tí wọ́n kó wọn sí, wọn tó 7. Àìyá wọn, àwa la ṣẹ̀ṣẹ̀ kó wọn tá a ṣẹ̀ ń wáyà wọn káàkiri.
Owó mi jábọ́ ṣá.
Níbo ni níbo ẹwọ ẹlòmíì kígbe pé ẹ abẹ́ gọ́tà ni o, abẹ́ gọ́tà, abẹ́ gọ́tà. Àwa ń wá àwọn ìyá ọmọ kì ẹlẹ́nìkan wá bá mi, aláàjì, mò ń wọ́ ọmọ mi, ọlọ́mọ ọdún mélòó? Ọlọ́mọ oṣù 2. Ah, ẹnìkan ló ń wá baby ọ̀sẹ̀ 3, baby ọ̀sẹ̀ 3, ọmọ oṣù 2. Bó o lọ ẹ ṣe ṣe tí kò sí lọ́wọ́ yín ni, tí bó o lẹ ṣe gbé nígbà tí èsì kò lè rìn fúnra rẹ̀ tẹ́ ẹ fi rí.
Jésù.
Bó ṣe jẹ́ nìyẹn o.
It is well.
Wọn nífẹ̀ẹ́ ara wọn.
Ìkan tó bá rí pé ẹni tó ṣubú wájú rẹ̀, èèyàn kan ṣubú, wàá try láti gbé dìde, kì í ṣe pé wọn náà ó tún máa tẹ̀ mọ́lẹ̀.
Bá gbàgbé, iléeṣẹ́ Àgídìgbo wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ sígboro nípa ipò tí wọ́n dì mú nínú ètò tí Olórí Naomi tí ó ti fẹ́ ṣe bẹbẹ fún àwọn ọmọdé, ètò eléyìí tó jẹ́ ọlọ́dọọdún tí wọ́n ti ṣe nílùú Àkúrẹ́ rí tẹ́lẹ̀, eléyìí tí wọ́n gbé wá fún àwọn ará ìlú Ìbàdàn láti dánú àwọn ìdílé àti àwọn ọmọ wẹ́wẹ́ dùn. Wọ́n sọ ipò wọn nínú ètò ọ̀hún gẹ́gẹ́ bí ẹni tí ó kàn kí ètò ọ̀hún lẹ́yìn, tí wọ́n sì fún ètò ọ̀hún ní ìpolongo eléyìí tó yẹ láti ta àwọn ènìyàn jí fún ètò eléyìí tí wọ́n gbé kalẹ̀ láti mú inú àwọn ọmọdé dùn ní ọdún yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nígbà tí wọ́n kọ́ gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n sọ èrò wọn lórí ayélujára. Lára ohun tí àwọn èèyàn ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni wípé wọ́n ń ṣe àdúrà fún Olórí Naomi fún àjálù eléyìí tó ṣẹlẹ̀ yìí, wípé lágbára Elédùmarè, wọn ò mà ní rírú eléyìí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n gbàgbọ́ wípé ohun tí ó ṣẹlẹ̀ yìí, ó kàn ṣẹlẹ̀ látàrí àwọn àkùdé eléyìí tí ó tọwọ́ ọmọ ènìyàn ṣẹlẹ̀, kì í ṣe nǹkan tí ó jẹ́ wípé Olórí Naomi tàbí àwọn tí wọ́n gbé ètò ń kalẹ̀ lè mọ̀ọ́mọ̀ gbàdúrà wípé kó ṣẹlẹ̀ látàrí ètò eléyìí tí wọ́n gbé kalẹ̀ yìí. Ẹ̀wẹ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bá àwọn tí ọ̀rọ̀ kàn nínú ètò yìí kẹ́dùn, yálà ọmọ wọn farapa tàbí àwọn tí wọ́n pàdánù ọmọ wọn, tí wọ́n sì sọ wípé iṣẹ́ ìwádìí ti ń lọ lójúnà àti mọ ohun tí ó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá náà ti wá fi nọ́mbà àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn síta gangan báyìí, eléyìí tí wọ́n pè ní wọ́n ní ọmọdé 25 lásìkò eléyìí tí wọ́n ṣe iṣẹ́ wọn bí iṣẹ́, òun náà ni wọ́n sọ wípé wọ́n pàdánù ẹ̀mí wọn, yàtọ̀ sí ó lé lọ́gbọ̀n tàbí 30 tí àwọn èèyàn ń gbé káàkiri níbi ìṣẹ̀lẹ̀ yìí.
Mo sì ṣètò àlàyé wọ́n ti sọ̀lẹ̀ tọ́nà bá ní kí ṣètò tí ẹni máa mọ kẹnu bọ transmitter tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí microphone tèmi. Táwọn èèyàn wá ń pè láti Èkó pé ọ̀tá wọn sì lágbára ní akéde gbà nígbà. Ó ti ẹjọ́ náà tún ní ẹni ọjọ́ kọ́kọ́ ló pa transmitter tuntun. Ó ti ẹjọ́ náà tún ní wá bí sí wọn ò ní sáàmù kékeré nígbà táwọn tí wọ́n sáré lé bá ní kó ní ọmọ bóòlù rẹ̀ ṣe àjò òun olóòtú báyìí. Ẹ̀yin tẹ́ wọ́n ń gbẹ́tọ̀ ẹgbẹ́ sọ̀rọ̀ wá jọra wọn. Wọ́n jọra wọn àbí? Agboolé kan náà láti wá mọ́gàjí tí a ní.
Oríyọmí Hamzat, the rate of the moment, Ọlọ́run ó gbà fún, Ọlọ́run ti gbà fún, Ọlọ́run wọlé àlùbáríkà ọjọ́ kan tí ó dé ní dèmí lórí ètò. Oríyọmí ìjọ rántí ní Olúyọ̀lé FM, wọ́n lọ sí múra níjọ́ náà, èmi blow, Ọlọ́run gbà fún mi. Mo wá lọ múra, mo kó àwọn àfáà méjì lẹ́yìn, mo wá ní Oríyọmí ó délé dèmí, ó sì gbà tọwọ́ tẹsẹ̀, ó sì ṣe dáadáa. Láàárọ̀ yóò pè mí, lálẹ́ yóò pè mí, bá a ṣe ń gúnlẹ̀ sí.
Is it difficult to sell a gift card? First, open Card Gold, then upload card image. Finally, start trading.
Sí Jídà, bá a ṣe ń wọlé sí Mẹ́kà, mi ò tàwa fúnra mi. Mo ní Ọlọ́run máa ń gbà fún Oríyọmí o, Ọlọ́run kò ṣe gbà fún mi kó fún mi ṣe, Ọlọ́run máa ń gbà fún Ọlọ́run. Ọlọ́run lọ́nà ní ọgbà fún Oríyọmí lè ní àtútù àga rẹ̀ wájú àní dá padà yìí. Oríyọmí Hamzat, tẹ́nìkan bá sọ ńjọ́ náà dìde lẹ̀, Tẹ́nìkan bá wá sọ ọjọ́ náà pé Oríyọmí tá à ń ránṣẹ́ lọ sọ́tún lọ sósì ládògún láṣẹ̀sì rédíò fún àpèbò ní òtún rówó ẹ tí wàá nu tọ́lọ́hún ọ̀tọ̀ ó láti ṣe alága Àgídìgbò FM lẹ́nìí. Àgídìgbò FM afúnláṣẹ̀sì rédíò ọjọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àkọ́kọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ni kan bá lòun ní láṣẹ̀sì rédíò, ó lè jẹ́ olórin, ó lè jẹ́ nǹkan míì, ṣùgbọ́n sọ̀rọ̀sọ̀rọ̀ tí ò mú nǹkan míì mọ́ tá a fún láṣẹ̀sì rédíò. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Afún rédíò, afún láṣẹ̀sì Àgídìgbò. Mo fọwọ́ àtẹ̀sẹ̀ sí, mo sì gbà á gẹ́gẹ́ bí ọmọ mi. Gbogbo tọ́ba fẹ́ mo ṣe fún pẹ̀lú òkú Ọlọ́run. Iye orin Àmọ̀tẹ́kùn ń bẹ lára olóko, iye olóko ń bẹ lára Àmọ̀tẹ́kùn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ńgbà tí àwọn ilé akéde ń fún aláwọ̀ dídé ńlẹ̀, tó o bá dìde mi ò ní sọ̀rọ̀ mọ́. Nígbà táwọn ilé akéde ń fún aláwọ̀ ọdún, èmi àti ẹ̀ wọ́n á ní bàbá àtọmọ lẹ́fún láwọ̀ ọdún, best presenter, continuity presenter, ẹni tó ń mọ̀ ṣe jù, rate of the moment. Mo ní yes, Ọlọ́run ti gbà fún ọmọ yìí. Níjọ́ náà ni ó fún àwọn ilé akéde lówó tó tangible. Ọ̀gá àwọn ilé akéde yẹn tó wà ní Ratawu, ẹ jẹ́ kó wá bí Ratawu. Ìjọ yẹn mo fún wọn ní mọ́tò nílé akéde. Ilé akéde oríta bá sọ̀rọ̀, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wa, wọ́n ṣe dáadáa fún wa. Ilé akéde ṣe dáadáa. Àwọn ní wọ́n gbé mi sókè, àwọn ní wọ́n gbé Oríyọmí sókè. Bí ẹlòmíì tiẹ̀ ló wọ́n padà lẹ́yìn wa, ọ̀gá àwọn Ratawu tó fún aláwọ̀ ọdún ni ẹ máa bọ̀. Ọ̀rẹ́ kí n sọ̀rọ̀ lónìí o, owó lèmi wá gbà mí, ẹnfílóòpù ní ẹ ti fún mi, ẹ rí mi. Ọ̀gá àwọn ilé akéde Ratawu tí wọ́n fún wa láwọ̀ ọdún ni níjọ́ ìmọ̀ promise wọn mọ́tò. Ẹnìkan tí ẹ ń kì í bọ̀ mí lẹ́nu bọ́ọ̀sì kankan, mo ní à mọ́tò mo pé wọn ò pé bọ́ọ̀sì o, torí ní ìsìnlẹ́gbà olóhùn fún wa bọ́ọ̀sì kò fún wa mọ́ o. Oríyọmí ni èmi ni. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ ilé akéde. Àdúrà yín ọgbà o. Ẹ pa aláwọ̀ gbà o, aláwọ̀ gbà o, ẹ á lè lò ó.
Dédé àsìkò yìí o, àkójọpọ̀ ìròyìn ilé wa tó ń dé sétí ìgbọ́ gbogbo wa láti iléeṣẹ́ wa Àṣàkẹ́ TV Show, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Ilé-ẹjọ́ májísrèètì ju Olórí Naomi àti Oríyọmí Hamzat sí ọgbà ẹ̀wọ̀n. Ilé-ẹjọ́ ní kí Olórí Naomi àti Oríyọmí Hamzat wà ní àhámọ́ ọgbà ẹ̀wọ̀n náà títí tí ìgbẹ́jọ́ wọn yóò fi bẹ̀rẹ̀. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé-ẹjọ́ ju olórí tẹ́lẹ̀ Naomi àti Oríyọmí Hamzat sí ọgbà ẹ̀wọ̀n. Onídàájọ́ Ọlábísí Ògúnkànmí ti ilé-ẹjọ́ májísrèètì tó wà ní Ìyàgànkù nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pàṣẹ pé kí wọ́n fi olórí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀ Naomi Ṣílẹ̀kùnọlá àti Oríyọmí Hamzat tó jẹ́ alákòóso àgbà fún iléeṣẹ́ rédíò kan nílùú Ìbàdàn, iléeṣẹ́ ìròyìn Àgídìgbo FM, pamọ́ sí àtìmọ́lé lọ́gbà ẹ̀wọ̀n. Adájọ́ náà tún sọ pé kí ọ̀gá àgbà nílé ẹ̀kọ́ girama ti Islamic High School tó wà lágbègbè Báṣọ̀run Ìbàdàn náà tẹ̀lé wọn. Ọgbà ẹ̀wọ̀n Agodi tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni adájọ́ náà ti sọ pé kí àwọn afurasí náà ti lọ máa gbatẹ́gùn títí di ìgbà tí wọn yóò fi tún gbọ́ ẹjọ́ wọn. Àwọn mẹ́ta wọ̀nyí la gbọ́ pé wọ́n lọ́wọ́ sí àjálù ìtẹ̀ra ẹni pa tó wáyé nílùú Ìbàdàn láìpẹ́ yìí, níbi táwọn ọmọdé tí kò dín ní 35 ti pàdé ikú òjijì. Bí ẹ kò bá ní gbàgbé, Olórí Naomi ló ṣàgbékalẹ̀ ètò pínpín oúnjẹ ọdún fáwọn ọmọdé tí kò dín ní 5,000 nílùú Ìbàdàn pẹ̀lú èròǹgbà láti ṣọdún Kérésìmesì fún wọn. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá fi kàn wọ́n àwọn afurasí náà nílé-ẹjọ́ lẹ́yìn tí wọ́n ló tako ìwé òfin ọ̀daràn ìpínlẹ̀ náà tọdún 2000 ní abala 324, 324. Agbèfọ́ba tó tako àwọn mẹ́tẹ̀ẹ̀ta níwájú ilé-ẹjọ́ sọ pé àwọn èèyàn náà ló ṣagbátẹrù ètò tó mú ọ̀pọ̀ ẹ̀mí àwọn ọmọdé lọ. Onídàájọ́ Ògúnkànmí ti wá sọ pé kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí o títí tí wọn yóò fi rí àmọ̀ràn gbà láti ọ̀dọ̀ adájọ́, Director of Public Prosecution. Èyí ni àwọn ohun tí ó ṣẹlẹ̀ sẹ́yìn. Ó kéré tán, ọmọdé 25 ló kú tí ọ̀pọ̀ sì farapa yánnayànna níbi àpèjẹ tí olórí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀ Naomi Ògúnwùsì ṣe ní ìlú Ìbàdàn. Ọjọ́rú ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2024 yìí ní ètò náà yẹ kó wáyé, àmọ́ gbogbo rẹ̀ ló forí ṣánpọ́n nítorí ohun tó ṣẹlẹ̀. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn sọ fún àwọn oníròyìn wípé kò tí pẹ́ tí ètò náà bẹ̀rẹ̀ tí àwọn èèyàn fi bẹ̀rẹ̀ sí ní tẹ ara wọn. Ìgbà àkọ́kọ́ kọ́ rèé tí olórí Naomi Ṣílẹ̀kùnọlá Ògúnwùsì ṣe ètò àpèjẹ náà. Ọdọọdún ló máa ń ṣe é lábẹ́ àjọ ẹlẹ́yinjú àánú rẹ̀ tó ń pè ní Women in Need of Guidance and Support, WINGS. Àwọn tí ọmọ wọn farapa bá oníwèé ìròyìn sọ̀rọ̀. Ọ̀kan lára àwọn òbí ọmọ tí orí kó yọ lọ́wọ́ ikú òjijì níbi àpèjẹ tí olórí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀ Naomi Ṣílẹ̀kùnọlá Ògúnwùsì ṣe nílùú Ìbàdàn ti ṣàlàyé bí ọ̀gọ̀ọ̀rọ̀ èrò ṣe tẹ àwọn ọmọ rẹ̀ méjèèjì mọ́lẹ̀ lásìkò ìjìjàdù fún ẹ̀bùn ọdún àti àwọn nǹkan míì bíi ìrẹsì àti aṣọ ọdún. Nínú ọ̀rọ̀ tí wọ́n bá àwọn oníwèé ìròyìn sọ, arábìnrin náà ṣàlàyé wípé orí rédíò ni àwọn ti gbọ́ ìkéde wípé olórí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀ Naomi fẹ́ pín 5,000 fún àwọn ènìyàn láti ṣe àmì ayẹyẹ òpin ọdún. Ìlépa àti gba ẹ̀bùn ọdún ló sì mú kí ó kó àwọn ọmọ tiẹ̀ náà lọ sí ibi ètò náà. Ọ̀kan nínú àwọn ọmọ méjèèjì náà ti padà sílé lẹ́yìn tí ó gba ìtọ́jú tán nílé ìwòsàn, ṣùgbọ́n ìkejì rẹ̀ ṣì wà níbi tí wọ́n ti ń tọ́jú rẹ̀. Ọ̀kan lára àwọn ilé ìwòsàn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ẹlòmíràn tí bá oníwèé ìròyìn sọ̀rọ̀, ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n lọ síbi ètò náà. Ẹlòmíì tí ó kó àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta lọ síbi ètò náà ní láti Olódó Báṣọ̀run sọ ohun tí ojú rẹ̀ rí lásìkò tí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Adébáyọ̀ Lawal ṣe àbẹ̀wò sí ọ̀kan lára àwọn ilé ìwòsàn tí wọ́n kó àwọn ènìyàn tí wọ́n fara pa yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ náà lọ. Ó ní orí rédíò náà ni òun ti gbọ́ wípé oúnjẹ ọ̀fẹ́ àti ẹ̀bùn ọ̀fẹ́ fún ọdún wà fún àwọn ọmọ kéékèèké. Èyí ló mú kí ó ṣàlàyé wípé èyí ló mú kí òun náà tara ṣàṣà láti lọ síbi ètò náà. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí ó kó lọ náà ni wọ́n tẹ̀ mọ́lẹ̀ lásìkò tí àwọn èèyàn ń kọlu ara wọn níbi tí wọ́n ti fẹ́ gba ẹ̀bùn ọdún.
Ṣùgbọ́n a kò lè sọ bóyá àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ni ó ṣì wà láyé, nítorí wípé ọmọ kan ṣoṣo ni a rí pẹ̀lú arábìnrin náà lásìkò tí ó ń bá igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá mú Naomi Ṣílẹ̀kùnọlá àti àwọn èèyàn míì. Ilé-ẹjọ́ ju olórí tẹ́lẹ̀ Naomi àti Oríyọmí Hamzat sọ́gbà ẹ̀wọ̀n. Orúkọ ẹni tó ka ìròyìn náà sí etí ìgbọ́ gbogbo wa ni Àṣàkẹ́ TV Show. Ẹ máa yáṣẹ́ o. Dédé àsìkò yìí o, àkójọpọ̀ ìròyìn ilé wa tó ń dé sétí ìgbọ́ gbogbo wa láti iléeṣẹ́ wa Àṣàkẹ́ TV Show, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Ilé-ẹjọ́ májísrèètì ju olórí Naomi àti Oríyọmí Hamzat sí ọgbà ẹ̀wọ̀n. Ilé-ẹjọ́ ní kí olórí Naomi àti Oríyọmí Hamzat wà ní àhámọ́ ọgbà ẹ̀wọ̀n náà títí tí ìgbẹ́jọ́ wọn yóò fi bẹ̀rẹ̀. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé-ẹjọ́ ju olórí tẹ́lẹ̀ Naomi àti Oríyọmí Hamzat sí ọgbà ẹ̀wọ̀n. Onídàájọ́ Ọlábísí Ògúnkànmí ti ilé-ẹjọ́ májísrèètì tó wà ní Ìyàgànkù nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pàṣẹ pé kí wọ́n fi olórí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀ Naomi Ṣílẹ̀kùnọlá àti Oríyọmí Hamzat tó jẹ́ alákòóso àgbà fún iléeṣẹ́ rédíò kan nílùú Ìbàdàn, iléeṣẹ́ ìròyìn Àgídìgbo FM, pamọ́ sí àtìmọ́lé lọ́gbà ẹ̀wọ̀n. Adájọ́ náà tún sọ pé kí ọ̀gá àgbà nílé ẹ̀kọ́ girama ti Islamic High School tó wà lágbègbè Báṣọ̀run Ìbàdàn náà tẹ̀lé wọn. Ọgbà ẹ̀wọ̀n Agodi tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni adájọ́ náà ti sọ pé kí àwọn afurasí náà ti lọ máa gbatẹ́gùn títí di ìgbà tí wọn yóò fi tún gbọ́ ẹjọ́ wọn. Àwọn mẹ́ta wọ̀nyí la gbọ́ pé wọ́n lọ́wọ́ sí àjálù ìtẹ̀ra ẹni pa tó wáyé nílùú Ìbàdàn láìpẹ́ yìí, níbi táwọn ọmọdé tí kò dín ní 35 ti pàdé ikú òjijì. Bí ẹ kò bá ní gbàgbé, Olórí Naomi ló ṣàgbékalẹ̀ ètò pínpín oúnjẹ ọdún fáwọn ọmọdé tí kò dín ní 5,000 nílùú Ìbàdàn pẹ̀lú èròǹgbà láti ṣọdún Kérésìmesì fún wọn. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá fi kàn wọ́n àwọn afurasí náà nílé-ẹjọ́ lẹ́yìn tí wọ́n ló tako ìwé òfin ọ̀daràn ìpínlẹ̀ náà tọdún 2000 ní abala 324, 324. Agbèfọ́ba tó tako àwọn mẹ́tẹ̀ẹ̀ta níwájú ilé-ẹjọ́ sọ pé àwọn èèyàn náà ló ṣagbátẹrù ètò tó mú ọ̀pọ̀ ẹ̀mí àwọn ọmọdé lọ. Onídàájọ́ Ògúnkànmí ti wá sọ pé kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí o títí tí wọn yóò fi rí àmọ̀ràn gbà láti ọ̀dọ̀ adájọ́, Director of Public Prosecution. Èyí ni àwọn ohun tí ó ń ṣẹlẹ̀ sẹ́yìn. Ó kéré tán, ọmọdé 25 ló kú tí ọ̀pọ̀ sì farapa yánnayànna níbi àpèjẹ tí olórí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀ Naomi Ògúnwùsì ṣe ní ìlú Ìbàdàn. Ọjọ́rú ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2024 yìí ní ètò náà yẹ kó wáyé, àmọ́ gbogbo rẹ̀ ló forí ṣánpọ́n nítorí ohun tó ṣẹlẹ̀.
Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn sọ fún àwọn oníròyìn wípé kò tí pẹ́ tí ètò náà bẹ̀rẹ̀ tí àwọn èèyàn fi bẹ̀rẹ̀ sí ní tẹ ara wọn. Ìgbà àkọ́kọ́ kọ́ rèé tí Olórí Naomi Ṣílẹ̀kùnọlá Ògúnwùsì ṣe ètò àpèjẹ náà. Ọdọọdún ló máa ń ṣe é lábẹ́ àjọ ẹlẹ́yinjú àánú rẹ̀ tó ń pè ní Women in Need of Guidance and Support, WINGS. Àwọn tí ọmọ wọn farapa bá oníwèé ìròyìn sọ̀rọ̀. Ọ̀kan lára àwọn òbí ọmọ tí orí kó yọ lọ́wọ́ ikú òjijì níbi àpèjẹ tí Olórí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀ Naomi Ṣílẹ̀kùnọlá Ògúnwùsì ṣe nílùú Ìbàdàn ti ṣàlàyé bí ọ̀gọ̀ọ̀rọ̀ èrò ṣe tẹ àwọn ọmọ rẹ̀ méjèèjì mọ́lẹ̀ lásìkò ìjìjàdù fún ẹ̀bùn ọdún àti àwọn nǹkan míì bíi ìrẹsì àti aṣọ ọdún. Nínú ọ̀rọ̀ tí wọ́n bá àwọn oníwèé ìròyìn sọ, arábìnrin náà ṣàlàyé wípé orí rédíò ni àwọn ti gbọ́ ìkéde wípé Olórí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀ Naomi fẹ́ pín 5,000 fún àwọn ènìyàn láti ṣe àmì ayẹyẹ òpin ọdún. Ìlépa àti gba ẹ̀bùn ọdún ló sì mú kí ó kó àwọn ọmọ tiẹ̀ náà lọ sí ibi ètò náà. Ọ̀kan nínú àwọn ọmọ méjèèjì náà ti padà sílé lẹ́yìn tí ó gba ìtọ́jú tán nílé ìwòsàn, ṣùgbọ́n ìkejì rẹ̀ ṣì wà níbi tí wọ́n ti ń tọ́jú rẹ̀. Ọ̀kan lára àwọn ilé ìwòsàn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ẹlòmíràn tí bá oníwèé ìròyìn sọ̀rọ̀, ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n lọ síbi ètò náà. Ẹlòmíì tí ó kó àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta lọ síbi ètò náà ní láti Olódó Báṣọ̀run sọ ohun tí ojú rẹ̀ rí lásìkò tí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Adébáyọ̀ Lawal ṣe àbẹ̀wò sí ọ̀kan lára àwọn ilé ìwòsàn tí wọ́n kó àwọn ènìyàn tí wọ́n fara pa yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ náà lọ. Ó ní orí rédíò náà ni òun ti gbọ́ wípé oúnjẹ ọ̀fẹ́ àti ẹ̀bùn ọ̀fẹ́ fún ọdún wà fún àwọn ọmọ kéékèèké. Èyí ló mú kí ó ṣàlàyé wípé èyí ló mú kí òun náà tara ṣàṣà láti lọ síbi ètò náà. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí ó kó lọ náà ni wọ́n tẹ̀ mọ́lẹ̀ lásìkò tí àwọn èèyàn ń kọlu ara wọn níbi tí wọ́n ti fẹ́ gba ẹ̀bùn ọdún. Ṣùgbọ́n a kò lè sọ bóyá àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n ṣì wà láyé nítorí wípé ọmọ kan ṣoṣo ni a rí pẹ̀lú arábìnrin náà lásìkò tí ó ń bá igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá mú Naomi Ṣílẹ̀kùnọlá àti àwọn èèyàn míì. Ilé-ẹjọ́ ju olórí tẹ́lẹ̀ Naomi àti Oríyọmí Hamzat sọ́gbà ẹ̀wọ̀n. Orúkọ ẹni tó ka ìròyìn náà sí etí ìgbọ́ gbogbo wa ni Àṣàkẹ́ TV Show. Ẹ máa yáṣẹ́ o.